Ẹ ṣé o. Èṣù pòfo. Èṣù pòfo. Àwọn náà ń wá o.
Ẹ̀bá kọ́ lọ́jọ́ ìbí o. Ẹ̀bá mi kọ́ lọ́jọ́ ìbí o. Dr. Kẹ́hìndé tí ṣọjọ́ ìbí, ẹ̀bá kọ́ lọ́jọ́ ìbí.
Kọ́ lọ́jọ́ ìbí o.
Èjìrẹ́ kújọ bí o.
Kọ́ lọ́jọ́ ìbí o. Dr. Kẹ́hìndé ṣọjọ́ ìbí, ẹ̀bá kọ́ lọ́jọ́ ìbí.
Ẹ̀mí bẹ́ẹ̀yàn ẹni bá dára ó yẹ ká rò. Mo ní bẹ́ẹ̀yàn ẹni bá dára, bẹ́ẹ̀yàn ẹni bá dára ó yẹ ká rò fún. Dr. Kẹ́hìndé dára o. Ọmọ lọ́jọ́ bí èyí ṣe nìyàn. Torí rẹ̀ ní gbogbo dental department Ìkòròdú jẹ́. Wọ́n ní bàbá wọn kọ̀ọ̀gá àwọn dáradára o. Wọ́n ní bàbá wọn kí ọ̀gá àwọn dáradára. Ẹni iyì, ẹni ẹ̀yẹ, ẹni àpọ́nlé o. Dr. Kẹ́hìndé o. Orí olórí kankan ni wọ́n máa pè tí ò ní lè pín. Tó bá ń pọ̀ lórí ó máa jẹ́ o. Dr. Kẹ́hìndé, olórí ni ọ́, onídìrú lágbára dárí wáyé. Ẹ̀sìnwájú ni ọ́ o. Onírẹ̀lẹ̀ láṣẹ Elédùmarè ọba. Ibi tó ti ń gbà yìí, ibi tó ti ń gbà yìí, ibi tó ti ń gbà yìí, onídẹ̀ẹ́ni ẹ̀tẹ́ lágbára dání wáyé. Gbogbo dental department Ìkòròdú General Hospital, wọ́n ní máa kí ọ́ dáadáa, wọ́n ní Dr. Kẹ́hìndé ṣe. Wọ́n wá sọ wípé ọ̀gá dáadáa lọ̀gá wa o.
Ọ̀gá dáadáa lọ̀gá wa.
Ọ̀gá dáadáa lọ̀gá wa o.
Ọ̀gá dáadáa lọ̀gá wa.
Óyá ọ̀gá wa, ọ̀gá wa.
Ọ̀gá tíá, ọ̀gá tíá, ọ̀gá tíá, ọ̀gá tíá.
Èjìrẹ́ ẹ̀dùn jọ bí ó. Ọmọ gbórí ìtìrẹ́tẹ̀. Èjìrẹ́ ẹ̀dùn jọ bí. Ẹ̀kọ́ kan làwọn òbí rẹ̀ tọrọ lọ́dọ̀ Elédùmarè. Méjì ló sì tọ̀ wọ́n lọ́rẹ. Wíníwíní lójú ọ̀rọ̀. Èjì wọ̀rọ̀ lójú yìí. Ọ̀bẹ kìsì, ọ̀bẹ kìsì, ọ̀bẹ kìsì, kẹ̀kẹ́ o. Ọmọ tó fẹsẹ̀ méjèèjì wé sílé alákìsà, ó sọ alákìsà dònígbàṣọ. Wíníwíní lójú ọ̀rọ̀. Èjì wọ̀rọ̀ lójú yìí. Àfijú ọmọ ọmọ tí ìgbàkúnlẹ̀ yẹyẹ. Àfijú ọmọ ọmọ tí gbàdọ̀ balẹ̀ bàbá. Ó wọlé alákìsà, ó sọ alákìsà dònígbàṣọ. Omi bẹ̀rẹ̀ lé, omi padà lẹ́yìn.